Ọlọ́run yìí ga fún iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára. Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìyanu àti iṣẹ́ ògo ńlá èyí tó fi bí ayé wa wò. Ọba tí òjòjú tì wá, ọba tí ò jẹ́ kí ayé kó yẹ̀yẹ́ ayé wa, ọba tí ò jẹ́ kí Sátánì kó yẹ̀yẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun. Alágbára ó mà ṣeun. Alágbára mi ó mà ṣeun. Dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé o ṣé o. Aláṣeyọrí, o ṣé o. Ọba tó ń bọ́ ọ ṣe, ọba tó òjòjú tì ọ́, ọba tó bẹ́ ń gbẹ̀rù rẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Olúwa o ṣé o. Olúwa o ṣeun fún ìmọ́lẹ̀ rẹ. Olúwa o ṣeun fún ògo rẹ. Olúwa o ṣeun fún ẹwà rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ìgbàlà mi ó mà ṣeun o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó òjòjú tì ọ́, ọba tó òjòjú tì ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe. Ó ṣe, Ọlọ́run ìwòsàn ńlá. Pẹ́ fún àǹfààní ńlá tó fún mi, Ọlọ́run ìgbàlà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ aláṣeyọrí, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ aláṣetán, ó ṣe o lórí ayé mi, ó ṣe bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn pé Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó ṣe. Ọlọ́run ìgbàlà ńlá, ó mà ṣeun o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó ṣe bàbá lórí ayé mi, bó ṣe bàbá lórí ọ̀nà mi gbogbo, bó ṣe bàbá lórí iṣẹ́ mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe o. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Ọlọ́run ó ṣeun ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Ọlọ́run ó ṣeun ní gbogbo ọ̀nà. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó ṣe. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun lórí ayé mi, ó ṣe. Lórí ọmọ mi ńkọ́, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Ọlọ́run ó mà ṣeun fún àǹfààní tó fún mi. Àǹfààní ni o la rí gbà wájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ tí gbé mi. Ọba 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 Ọlọ́run ò gbà fún wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù pé Olúwo ṣeun lórí ọ̀nà mi gbogbo, ṣeun lórí ayé mi gbogbo, ṣeun lórí iṣẹ́ mi gbogbo, ṣeun lórí ayé àwọn ọmọ mi, ó mà ṣe é. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn lọ́wọ́lọ́wọ́ báyìí pé Jésù ṣe o. Alágbára jùlọ, ó ṣe. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hùn, ó mà ṣeun. Ipá wa àtagbára wa, ó mà ṣeun. Òun ló ń bá wa ṣe o. Ó ní òjòjò tì ọ́. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe o. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Ṣe o. Ṣe o. Ṣe o. Ó ṣe o. Ṣe ọba ìgbàlà. Ó ṣe o. Ṣe ọba ìwòsàn. Ó ṣe o. Ṣe Ọlọ́run mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Olúwo ṣeun. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run. Kí ni fi san orí rẹ? Kí ni fi san rírì orí rẹ? Dúpẹ́ lọ́wọ́ kí o bá fún, kí ló bá fi san rírì orí rẹ? Tí o bá ṣílẹ̀kùn fún ọ, ta ló fẹ́ ṣí? Tí o bá lànà, ta ló fẹ́ lànà? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Pé Ẹlẹ́dàá mi ó ṣé o. Ọlọ́run mi ó mọ̀ ṣe é. Ó ṣé ọba ìgbàlà.
O ṣé Ọlọ́run ìwòsàn. O ṣé Ọlọ́run ìtúsílẹ̀. O ṣé Ọlọ́run ìgbàlà. Mo gbé ọ ga, mo gbé ọ ga lórí ayé mi gbogbo. Mo gbé ọ ga lórí ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. O ṣé o, Olú o ṣé o, Olú o ṣé o. Tẹ́nìyàn bá mọ nírò yóò mọ̀ pẹ́ dúró. Tí ènìyàn bá mọ ó bá mọ nírò, á mọ̀ pẹ́ dúnwájú Ọlọ́run. Mo fẹ́ kó ronú jinlẹ̀ kó mọ orí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore lórí ayé rẹ gbogbo. Mo fẹ́ kó ronú jinlẹ̀ ibi tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ibi tó mú ọ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn. Ọlọ́run, mo gbé ọ ga fún oore tó ń ṣe lórí ayé mi. Mo gbé ọ ga fún oore tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Ibi tó bá mi dé, ibi tó sì mú mi lọ. Ó bọ́ ọ débi ayọ̀ láyé. Ó bọ́ ọ débi ìbùkún láyé. Ó bọ́ ọ débi ìgbéga láyé. Ẹ fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Pé Ọlọ́run o ṣé o, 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 o ṣé o. Ó fẹ́ kó dúpẹ́. Ó fẹ́ kó dúpẹ́. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ o. Ọlọ́run fẹ́ kéèyàn kó mọ fẹ́ kó mọ orí Ọlọ́run. Fẹ́ kó mọ orí Ọlọ́run. Fẹ́ kó mọ orí Ọlọ́run. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Alágbára ó máa ṣe. Ẹlẹ́rù ní ó máa ṣe. Bàbá mi àgbà ó máa ṣe. Akọ́dá ayé mi ó máa ṣe. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́n ó máa ṣe. Ó máa ṣe lórí ayé mi. Jésù ṣe o. Kó o fi gbogbo èyí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀, fún oore kàbìtìkàbìtì tó ṣe, fún oore bàǹtàbàǹtà, fún oore ńlá tó ṣe lórí ayé rẹ̀. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ọlọ́run ó máa ṣe fún oore ńlá lórí ayé mi. Ọba tí ò jẹ́ kí n sọnù, ọba tí ò jẹ́ kí n rá. Bàbá ó máa ṣe. Jésù ó ṣe o, Jésù ó ṣe o. Alágbára ó ṣe. Alágbára ó máa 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 ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣe o, ó ṣe o. Kí máa fi san oore rẹ̀ bàbá? Bàbá, kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímọ́ o? Kìkì ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ Jésù. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Oore ojoojúmọ́. Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? O ṣé o. Kí ni máa fi san oore rẹ̀ mímímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá o? Bàbá mímọ́. Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ Jésù. Kí ni máa fi san oore rẹ̀ mọ́ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo ní kó dúpẹ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, bàbá lágbára gíga. Ó ní ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́ pẹ́ wá, mo mà mọ́ pẹ́ wá, mo mà mọ́ pẹ́ wá. Ó mo mà mọ́ pẹ́ wá, mo mà mọ́ pẹ́ wá, mo mà mú ìwọ bàbá mi àgbàlẹ̀ ńlá o. Mo mà mọ́ pẹ́ wá, mo mà mọ́ pẹ́ wá, mo mà mọ́ pẹ́ wá. Ó mo mà mú ìwọ, mo mà mú Ó mà ṣeun o. Ọlọ́run ìyanu, ó ṣe. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe é. Akọ́dá ayé, Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o. Ẹ jẹ́ ká fi gbogbo ògo àti gbogbo ọlá fún Ọlọ́run, Ọlọ́run alààyè yìí. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Bàbá, ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó dá mi láre, ó fún ẹ lọ́mọṣẹ́. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣe fún rẹ. Oníkodò ṣeun fún mi. Jésù, ó ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe ṣe, bàbá ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ṣeun. Óyá óyá, ohun táyé kò lè ṣe, bàbá ti ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣe fún mi ṣá. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣe fún mi ṣá o. Ohun táyé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun tẹ́bí kò lè ṣe, bàbá ti ṣe fún rẹ̀ ṣẹ́dúpẹ́. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣe fún mi. Ó dá ọ láre, ó fún ẹ lọ́mọ. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣe fún mi. Bàbá ò ṣe ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣe fún mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ohun tí èèyàn ò lè ṣe fún ọ, Ọlọ́run ló ṣe é. Ìgbàlà ọkàn rẹ ńkọ́? Èyí tó ṣe bí níwájú Ọlọ́run, èyí tó san gbèsè fún. Fẹ́ kó dúpẹ́ ohun tí ayé ò lè ṣe nìyẹn o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, ṣeun fún ohun tó ń ṣe lórí ayé mi. Ó ṣeun tó ń ṣe lórí iṣẹ́ mi. Ó ṣeun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ wá. Olúwa, gbọ́ ọpẹ́ mi lónìí. Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ọpẹ́ rẹ. Ọlọ́run, mo mọ rírì oore rẹ. Mo mọ rírì oore rẹ lórí ayé mi sẹ́. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kì í rìn kórí má jì. Èèyàn kì í rìn kí orí èèyàn má jì. Tó bá sọ pé àní ẹ̀ṣẹ̀, bí ni pé à ń tanra wa jẹ ni o. Ó ní òdodo kankan kò sínú wa. Ó ní ṣùgbọ́n tá a bá mara wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ni Ọlọ́run yìí ní láti dárí gbogbo àṣírí jì. Ọlọ́run ṣetán láti dá, kò sí bí ẹ̀ṣẹ̀ náà ṣe lè rí. Ọlọ́run ṣetán nígbà tí èèyàn bá ronú pìwàdà ọkàn. Kò ṣe ìrònú pìwàdà fẹnujẹ́ kọ́ o. Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí kọ́ mò ń sọ. Ìnú ẹ̀kọ́ kéèyàn kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ tó lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ ó ní Ọlọ́run ṣetán láti dárí gbogbo àṣírí jì, láti wọ èèyàn kúrò nínú àṣírí rẹ̀ gbogbo. Ó porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ tó ta sórí igi àgbélébùú nítorí ayé mi. Ẹ̀jẹ̀ tó ta nítorí tèmi lórí igi àgbélébùú. Ẹ̀jẹ̀ tó ṣe ìràpadà ọkàn mi, tó ṣe ìràpadà ayé mi lọ́wọ́ ikú. Ó yá, ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ayé mi, kó wẹ̀ ayé mi mọ́ lónìí. Kó wẹ̀ ọkàn mi mọ́, kó wẹ̀ ọkàn mi mọ́ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá, béèrè fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ńlá, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó ṣe iyebíye, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Pàwúrà Pauli sítálì. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù yẹn.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi lónìí. Sọ fún Ọlọ́run, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi. O Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù kò sọ agbára nù. Ẹ̀jẹ̀ Jésù kò sọ agbára nù. Ẹ̀jẹ̀ náà ó sì ṣiṣẹ́ ìyanu. Ẹ̀jẹ̀ náà ó sì ń wẹ ẹ̀ṣẹ̀ mọ́. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ai makali sídàbò. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ ayé mi láwẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ náà kó wẹ ọ̀nà rẹ ní àwẹ̀ mọ́. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bọ̀. Ẹ̀jẹ̀ Jésù máa bọ̀. Ẹ̀jẹ̀ Jésù máa bọ̀. Ẹ̀jẹ̀ Jésù mo pè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù mo pè. Ẹ̀jẹ̀ Jésù máa bọ̀. Ó yá wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù mo pè, wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù mo pè, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù mo pè. Ọmọ Ọlọ́run, gbàdúrà pẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí wẹ̀ ọ́, kó wẹ̀ gbogbo àmìkámì, kó wẹ̀ gbogbo àbàwọ́n ní rapakata àdàbò sàtà. Ẹ̀jẹ̀ Jésù ó yá sọ ayé mi dọ̀tun. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá sọ ayé mi di ọ̀tun. Ó yá sọ ọkàn mi di ọ̀tun ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ iyebíye ó yá wẹ̀ ayé mi. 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 Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́ yìí. Orúkọ Jésù yẹn, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi wẹ̀ mí. Olúwa fi wẹ̀ mí. Olúwa fi wẹ̀ mí. Olúwa fi wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa ṣe àtúnṣe nínú ayé mi lónìí. Olúwa ṣe àtúnṣe nínú ọkàn mi lónìí. Olúwa ṣe àtúnṣe. Ó wá fún àtúnṣe ni lọ́wọ́ àtórí ṣe, ẹni tó lè torí rẹ ṣe, lọ́wọ́ ẹni tó lè tó ayé rẹ ṣe. Olúwa ṣe àtúnṣe nínú ayé mi lónìí. Olúwa ṣe àtúnṣe nínú ayé mi. Olúwa ṣe àtúnṣe nínú ọ̀nà mi. Agbára àjíǹde gbé ayé mi dìde o. Agbára àjíǹde gbé ayé mi dìde. Agbára àjíǹde gbé iṣẹ́ mi dìde. Olúwa ṣe àtúnṣe nínú ayé mi. Olúwa nawọ́ agbára ní orúkọ Jésù. Olúwa nawọ́ agbára. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ lọ́wọ́ báyìí. Ọlọ́run, gbàdúrà pé kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí ayé rẹ. Olúwa fi agbára rẹ kó wọnú ọkàn mi wá ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Mo ní Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba, wá jọba. Jésù wá jọba. Ṣí ọkàn rẹ payá nínú ayé mi. Ó yá, ó yá, Jésù wá jọba, bàbá mímọ́, nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba, bàbá mímọ́ o. Jésù wá jọba nínú ayé mi. Ó yá, máa bọ̀. Jésù wá jọba. Ó yá o, nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba, Jésù wá jọba, alágbára ńlá nínú ayé mi. Ó yá, ó yá o, Jésù wá jọba, bàbá mímọ́, nínú ọkàn mi. Ah, ó tó àkókò. Jésù wá jọba. Ah, ẹ̀mí wọnú mi lọ, ẹ̀mí wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìnàjò, mo fẹ́ kó dájú ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, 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 ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Gbàdúrà, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, sorúkọ Jésù. Ó yá, ẹ̀mí mímọ́ Ẹ̀mí Mímọ́ wọnú mi lọ. Ó porúkọ Jésù, agbára Ọlọ́run bà lé mi sẹ́ẹ̀. Agbára tó ń ṣẹ́gun, agbára tó ń gbé ogun mi, agbára tó tú ọ sílẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, agbára tó sọ ọkàn rẹ jí, agbára tó ṣe àtúnṣe lánàá ayé rẹ. Orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dáwọ́ agbára lé mi. Olúwa dáwọ́ agbára lé mi. Olúwa dáwọ́ agbára lé mi. Agbára tí ò ṣe mú, tí ò ṣe fọwọ́ kàn, agbára tí ò ṣe wò lójú, agbára tí ò ṣe pa. Mo fẹ́ kó o bè fún agbára, agbára tí ó mú ọ débi ilẹ̀ lérí, agbára tí ó mú ọ lu àlùyọsẹ́, agbára tí ó mú ọ gbáre tiẹ̀. Ó yẹ, ó yẹ, pé orúkọ Jésù. Olúwa wọ ayé mi ní agbára, agbára tí ó mú ọ ṣe rere, agbára kan ní agbára ayi màkàlíà tí ń gbé ogun mi, agbára èyí tí ń tẹ ogun rì, agbára èyí tí ń ba ogun jẹ́. Ó yá, pé orúkọ Jésù. Ọlọ́run fi agbára ìwọnú ayé mi, ayé mi gbàgbára. Ó yá, ó yá, gbàgbára, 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 gbàgbára ní orúkọ Jésù. Orúkọ Jésù, kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa wọ ayé mi ní agbára, agbára bí iná, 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 agbára bí iná èyí tí ń ba agbára ẹlọ́fọlọ́gùn jẹ́ ní orúkọ Jésù. Agbára tí ń dá ìpè padà sórí olépè ní orúkọ Jésù. Agbára tí ń dá ọfà padà sórí ọlọ́fà, ó yá, pé orúkọ Jésù. Agbára náà ní orúkọ Jésù, ó yá, wọnú ọkàn mi, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Gbàdúrà kọ́lọ́run kó wọ̀ ní agbádá iná ní orúkọ Jésù. Kò ní kò ṣeé wò, kò ṣeé fọwọ́ kàn, kò ṣeé pa. Agbára wọnú ayé mi o, agbára wọnú ọ̀nà mi o, agbára wọnú ayé mi o. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ á rò pé owó ni mò ń fẹ́. Ẹ kí lè ń sọ? Ẹ sọ nípa owó fún mi jọ̀ọ́. Ẹ sọ nípa nǹkan tó ń ṣe mí. Agbára wo? Ẹ ṣùgbọ́n agbára kan ló ń di ọ lọ́wọ́ tí ò fẹ́ kó ṣeé ṣe. Ẹnu kọ́ ló fi ń sọ, agbára Ọlọ́run ni. Ìgbàgbà kan ló ń dènìyàn láyé tí ò jẹ́ kó rọ̀nà lọ. Ìgbàgbà kan ló múyàn mọ́lẹ̀ tí ò jẹ́ kéèyàn kọjá. Kò yẹ pé ọjọ́ orí kọ́, ọjọ́ orí kọ́ lèèyàn fi ń gbára rẹ̀. Mo dàgbà, mo dà àní ibo ànà játijàti ni. Ó porúkọ Jésù. Ọlọ́run alààyè, ó yá, gbé agbára wọ̀ mí. Ó jẹ́ kí n gbára èmi lónìí. Ó jẹ́ kí n lu àlùyọ láyé. Ó jẹ́ kí n rí tèmi ṣe ní orúkọ Jésù. Ó jẹ́ kí ọ̀nà ìbùkún kó là fún mi sẹ́. Ó jẹ́ kí ọ̀nà àṣeyọrí kó là fún ayé mi. Abọ́lọ́run, gbàdúrà. Olúwa wọ ayé mi ní agbára. Ayi màkàlì sídàbò mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Ó yá, Olúwa wọ̀ mí ní agbára. Ìwà ayé mi gbàgbára, agbára tí ó jẹ́ kó rìn àjò, tí ó jẹ́ kó rí ohun mú bọ̀. Màúrà pálí basídà. Ọba agbára tí ò ní jẹ́ kí tiẹ̀ gbé láyé ràbàtàtàyà. Agbára tí ó gbọ́ lọ́wọ́ agbára tí ó ń fi ayé rẹ̀ rálẹ̀. Ayi màkàlì sídàbò orúkọ Jésù. Agbára Ọlọ́run, ó yá, sọ̀kalẹ̀ wá sórí ayé mi. Màyàká pàṣádà. Mo fẹ́ ṣe rere sẹ́, mo fẹ́ lu àlùyọ́sẹ́, mo fẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Agbára ọ̀run, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Mo fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, mo fẹ́ tẹríba fún Ọlọ́run, mo fẹ́ gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run, bè fún agbára yìí. Àì màkàlì bá síra, bè fún agbára. Agbára Ọlọ́run, máa bọ̀, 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 máa bọ̀. Gbàdúrà. Agbára Ọlọ́run, ó yá, máa bọ̀ wá. Agbára Ọlọ́run, máa bọ̀ wá. Agbára Ọlọ́run, máa bọ̀ wá. Orúkọ Jésù. Agbára Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ kí ọwọ́ kan ó kan ọwọ́ lórí ayé rẹ lónìí. Ó yẹ kí ọwọ́ kó kan ọwọ́ lórí ayé rẹ lónìí. Ó dẹ kó gbàtú sílẹ̀. Wọ́n yọ kí ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ tí Ọlọ́run tí ò kú, kó nà jáde, kó kan ọwọ́ tí ń yọ ọ́ lẹ́nu. Kọ́wọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run tí ò kúrú kó jáde, kó yọ ọwọ́ tí ń yọ ọ́ lẹ́nu kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ ayé rẹ lẹ́nu, Ó dẹ kí ọwọ́ Ọlọ́run kó jáde, ọwọ́ Ọlọ́run tí ò kúrú kó jáde síta láti gba ayé rẹ, láti tú ayé rẹ sílẹ̀, láti mú ìpín rẹ dára láyé. Àmàkúlà pàwọ́ sàtàlì orúkọ Jésù. Olúwa, mo dé o ní orúkọ Jésù. Màsítàlíàbò. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ló wá gbá tí di ayé mi mú, ló wá gbá tí ò fẹ́ kí n débi ilẹ̀ rírí, ló wá gbá tí ò fẹ́ kí n ṣe rere, ló wá gbá tí ò fẹ́ kí n lu àlùyọ, ló wá gbá tí ò fẹ́ kí n wọ bí ògo mi lọ, ní ọgbà gbá tí ò fẹ́ kí n wọlẹ̀ lérí mi lọ, ló wá gbá tí ò fẹ́ kí n débẹ̀, ló wá gbá tí ò fẹ́ kí n láyọ̀. Ẹ̀yin ogun ọ̀run o, mo dé lónìí, ó yẹ gbà mí. Ẹnu agbára jáde, ọwọ́ agbára tí ń tú èèyàn sílẹ̀ lọ́wọ́ ogun ìbínibí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní orúkọ Jésù. Ó yá, lọ́wọ́ ogun ìdílé, ó yá, agbára ẹ sọ̀kalẹ̀ rẹ̀ lọ́wọ́ ogun tí ń bàrẹ̀ jẹ́, lọ́wọ́ ogun tí ń jíire dànù. Ó yá, agbára, ó yá, sọ̀kalẹ̀. Olúwa, náwó agbára jáde ní kàpáàlì àsírẹ̀bò màdí pradagabo. Ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa, náwó agbára, Olúwa, náwó agbára ní orúkọ Jésù. Ó yá, náwó agbára ní orúkọ Jésù. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa, rán wá agbára rẹ sórí ayé mi, rán wá agbára rẹ sórí iṣẹ́ mi, rán wá agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Rán wá agbára rẹ sínú ayé mi. Bàbá, rán wá agbára rẹ sórí iṣẹ́ mi kíákíá. Rán wá agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Bàbá, rán wá agbára rẹ sínú ilé mi. Ọwọ́ rẹ dà? Rán wá agbára rẹ sórí ilé mi. Bàbá, rán wá agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Ṣàdúrà ló ń gbà tó ń fi rìmọ́ọ̀tì ṣeré. Oníṣẹ́ àdúrà ló ń gbà tó tún fi rìmọ́ọ̀tì yẹn ṣeré. Bàbá, rán wọ agbára rẹ sórí ilé mi. Bàbá, rán wọ agbára rẹ sórí iṣẹ́ mi. Óyá óyá, rán wọ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Rán wọ agbára rẹ sórí ilé mi kíákíá. Rán wọ agbára rẹ sórí ilé mi. Rán wọ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí ló. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí ló. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí ló. Ó yá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Bàbá, jẹ́ kẹ́bí kó mọ̀ ó ṣe mí ló. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí. Ọwọ́ rẹ dà? Jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Ó porúkọ Jésù. Olúwa, ná agbára rẹ jáde sórí ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó gbàdúrà, bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run. Olúwa, náwó agbára rẹ jáde sórí ayé mi. Olúwa, náwó agbára rẹ jáde sórí iṣẹ́ mi. Olúwa, náwó agbára rẹ jáde sórí ọ̀nà mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, náwó agbára jáde. O ò gbúdọ̀ wá lásán lónìí o. Ẹ ò gbúdọ̀ wá lásán lónìí. Nínú àdúrà, ó dá kó orí tiẹ̀ ṣe. Mi àlè àsàtàlẹ́bò. Ó dá kí ayé rẹ kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tí ń jà ọ́, ogun tí ò fẹ́ kó orí oore gbé ṣe láyé. Olúwa, náwó agbára rẹ jáde sórí ogun ayé mi sẹ́. Olúwa, náwó agbára rẹ jáde lọ́wọ́ ogun tí ń jà ayé mi. Ọba Ọlọ́run, porúkọ Jésù níbikíbi tó wà yẹn. Á nílẹ̀ asùtàlẹ́bò. Ó di dandan ni kí Ọlọ́run ọ̀run o kó náwó agbára rẹ̀ jáde. Olúwa, náwó agbára rẹ̀ jáde. Bàbá, Nà jáde, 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 Olùgbàlà, nà jáde, Olùgbàlà, nà jáde, Olùgbàlà. Porúkọ Jésù mẹ́kọ̀ọ́, porúkọ Jésù yẹn mẹ́kọ̀ọ́, porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde, ọwọ́ ògo nà jáde, ọwọ́ ẹwà rẹ nà jáde, ọwọ́ ìṣẹ́gun rẹ nà jáde sórí ọ̀rọ̀ mi. Olúwa, nà jáde. Màtáyà sílẹ̀bọ̀, orúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó nawọ́ agbára jáde sórí ọ̀rọ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa, nawọ́ agbára jáde sórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọba tó nílẹ̀ màyàbà kó sàtàlíà màlí prada màsútèkèpò, porúkọ Jésù. Ọba tó ní gbogbo agbára wa, nawọ́ agbára jáde nítorí ọ̀rọ̀ mi lónìí ní orúkọ Jésù. Nawọ́ agbára jáde nítorí iṣẹ́ mi, nawọ́ agbára jáde nítorí àwọn ọmọ mi, nawọ́ agbára jáde nítorí ìrìn àjò mi, nawọ́ agbára jáde. Porúkọ Jésù yẹn. Olúwa, nawọ́ agbára jáde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Bàbá náà, bàbá náà, bàbá náà, bàbá náà, bàbá náà, bàbá náà. Porúkọ Jésù. Mo fẹ́ kó porúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó nawọ́ agbára jáde. Ó ọwọ́ ìṣerere, Olúwa, nà jáde. Ọwọ́ àṣeyọrí, Olúwa, nà jáde. Ọwọ́ ẹwà ògo rẹ, Olúwa, nà jáde. Ọwọ́ ìbùkún, Olúwa, nà jáde. Ọwọ́ ìtúsílẹ̀, ọwọ́ ìwòsàn, ọwọ́ ìmúláradá, ó yá, nà jáde. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ọwọ́ àṣepé, ó yá, nà jáde, nà jáde, nà jáde, nà jáde. Porúkọ Jésù. Mo ní kó porúkọ Jésù, porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Nà jáde. Gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹ̀yin tí ń bẹ nú àdúrà yìí, ó dáa kẹ́ pèèyàn wọlé nú àdúrà yìí. Hallelujah, hallelujah. Kó jálábùkù fún ẹ jálábùkù, kó pèèyàn wọlé. Mò ń wo gbogbo amórípá wa mí à ń ṣe gbèsè mọ̀dínà àdúnnú. Hallelujah, hallelujah. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe. It's okay. Hallelujah. Orúkọ Jésù. Olúwa, mo dé lónìí. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò ní ara mi. Olúwa, mú ọwọ́ àṣetì kúrò ní ara mi. Olúwa, mú ọwọ́ àmúbá kúrò ní ara mi. Olúwa, mú kúrò ọwọ́ àṣetì, ọwọ́ tó jẹ́ kó dúró sójú kan bí gbàǹdùkú màyúrà tàbí gàbàkàpàdíà, ọwọ́ tó sọ ọ́ di aláìmọ̀ṣe ènìyàn láyé. Olúwa, mú kúrò ní ara mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá, Olúwa, mú kúrò ní ara mi. Olúwa, mú ọwọ́ àṣetì, Olúwa, mú kúrò ní ara mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò ní ara mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Bàbá, ó yá, ó yá, ó yá, ó yá o. Mo fẹ́ kó mú ọwọ́ ọ̀tá kúrò ní ara mi, kúrò ní ayé mi sẹ́. Porúkọ Jésù. Màyàká plado. Porúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ọwọ́ àṣetì, ọwọ́ àmúbá, ọwọ́ tó dá mi dúró sójú kan, ọwọ́ tí ò fẹ́ kó kọjá lọ, ọwọ́ tí ò fẹ́ kó ṣe rere, ọwọ́ kan ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run nínú àdúrà yìí, màtàlíà bá ó sàtàlíà, orúkọ Jésù. Mẹsídàbà kàpìlàdà mẹkú pragaba, ọwọ́ tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ, ó màkàlì màkàlì bá sídà, ọwọ́ tí ò fẹ́ kí ayọ̀ rẹ kó dé, ọwọ́ náà, ọwọ́ tí ń yọ ayé rẹ lẹ́nu, Olúwa, mú ọwọ́ náà kúrò. Olódùmarè, mú kúrò orúkọ Jésù. Ó yẹ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú ọwọ́ ta kúrò ní ìrìn àjò rẹ sẹ́. Orúkọ Jésù yẹn. Olúwa, ẹ mú kúrò, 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 ẹ mú kúrò. Ó yá, ẹ mú kúrò, ó yá, mú kúrò, Olúwa, ẹ mú kúrò, Olúwa, mú kúrò, Olúwa, mú kúrò, Olúwa, mú kúrò, ó yá, mú kúrò, bàbá, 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 mú kúrò, Olúwa, mú kúrò, Olúwa, mú kúrò. Ọwọ́ òkùnkùn, ọwọ́ àṣetì, ọwọ́ ẹni bí, ọwọ́ tí ò fẹ́ kó rí ayọ̀ sẹ́, ọwọ́ tí ò fẹ́ kí inú rẹ kó dùn láyé, ọwọ́ àṣetì, ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run nínú àdúrà yìí, ẹ bá mú kúrò. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ìran mi. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ayé mi. Porúkọ Jésù. Ọwọ́ tó sọ ọ́ di alẹ́ àìmọ́ ṣe màkàbàkàbàkàbà, ọwọ́ tó ní kí ayé rẹ kó dúró sójú kan, Ọwọ́ àkàpàdà mẹ́sọ́tò dìaba. Óyá, óyá, ẹ̀yin ogun ọ̀run, bá mú kúrò. Ọwọ́ tó sọ mí di aláìmọ̀ṣe ènìyàn. Óyá, óyá, ẹ mú kúrò, ẹ mú kúrò lónìí ní, lónìí ní, lónìí ní, lónìí ní. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàṣán tẹ́rẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Bàbá, fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Olúwa, jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Óyá bàbá, oníṣẹ́ fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Óyá Olúwa, jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Lórí ọmọ, Olúwa, ó ní kì í jóná sẹ́ o. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Olúwa ó jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Bàbá, bàbá, ìjóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Ó yá Olúwa, jóná. Pàṣán tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Olúwa o, oníṣẹ́ ìjóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Olúwa o, jóná. Pàṣán tẹ́rẹ́ láyé fi ń jẹ mí níyà. Bàbá, ó yá o, ó ní fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́tẹ́ láyé fi ń jẹ mí níyà. Olúwa, ìjóná, ó yá, jẹ́ wá agbára rẹ̀, jẹ́ wá agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, ó jẹ́wọ́ agbára, ó tó gẹ́, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, ó yá, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára láyé mi. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, ó tó gẹ́, jẹ́wọ́ agbára. Bàbá mi máa jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá lórúkọ Jésù, ó yá, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi máa jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára. Bàbá mi àgbà, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Gbogbo ènìyàn gbàdúrà, jẹ́wọ́ agbára. Ó yá, ó yá, agbára. Ọlọ́run, Ọlọ́run ìyanu, báyìí agbára. Bàbá mi máa jẹ́wọ́ agbára. Olódùmarè, agbára. Ó tó gẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, jẹ́wọ́ agbára rẹ̀. Ayé retí, ó yá o, jẹ́wọ́ agbára. Ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá o, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Àdúrà ló gbà. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá o, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Olódùmarè, Ọlọ́run ìyanu. Ó yá, ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Gbàdúrà sẹ́, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára Orúkọ Jésù, àní lónìí sẹ́, Olúwa mú ọwọ́ àṣetì, mú ọwọ́ àmúbọ̀. Gbogbo ọwọ́ tí ń dí mi lọ́wọ́ ire láyé, gbogbo ọwọ́ tí ń dí mi lọ́wọ́ ire láyé, gbogbo ọwọ́ tí ń dí mi lọ́wọ́ ire ní ìrìn àjò mi, gbogbo ọwọ́ tí ń dí mi lọ́wọ́ ire lórílẹ̀‐èdè yìí, gbogbo ọwọ́ tí ń dí mi lọ́wọ́ ire nílé ọkọ mi, gbogbo ọwọ́ tí ń dí àwọn ọmọ mi lọ́wọ́ ohun rere sẹ́, ọwọ́ tó lòdì, Olúwa mú kúrò. Ọwọ́ tí ń ya ayé mi lẹ́nu, Olúwa mú kúrò. Ọwọ́ kọ́wọ́ màyí àbàsídàbò kàpà, orúkọ Jésù sẹ́, pé kí Ọlọ́run ọ̀run kó mú ọwọ́ àṣetì kúrò, ọwọ́ àmúbọ́, ọwọ́ tí ò fẹ́ kó gbé ẹrù rẹ, tí ò fẹ́ kó rí ibi ìfọ̀kànbalẹ̀ sẹ́. Ó yá, pé orúkọ Jésù. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò ní ara mi lónìí. Gbogbo ọwọ́ àṣetì ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, gbogbo ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, orúkọ Jésù, pé kí Ọlọ́run kó mú ọwọ́ ọ̀tá kúrò ní ara rẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò ní ara mi lónìí. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò ní ìrìn àjò mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù. Ó di dandan ni. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n ga, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n gòkè, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n olóhùn rere, ọwọ́ tí ò fẹ́ kó kó rere jọ, ọwọ́ tí ò fẹ́ kí ire kó fọhùn, gbogbo ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, gbogbo ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, orúkọ Jésù, Olúwa mú ọwọ́ náà kúrò ní orúkọ Jésù. Ọwọ́ ẹni bí, Olúwa mú kúrò. Ọwọ́ àṣetì ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ó yá yá, gbàdúrà sẹ́. Olúwa mú ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu kúrò ní orúkọ Jésù. Ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, Olúwa mú kúrò. Ọwọ́ tí ń bá ayé mi jà, Olúwa mú kúrò. Pọ̀ orúkọ Jésù, pọ̀ orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Maria dàbà kàpàlíà làsọdẹlẹ kàpàlíà, orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ọwọ́ ẹni bínú ayé mi, Olúwa mú kúrò. Ọwọ́ àṣetì, mú kúrò, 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 mú kúrò. Ó yá, mú kúrò, ó yá, mú kúrò, ó yá, mú kúrò, ó yá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò. Gbàdúrà. Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò láyà, mú kúrò. Ọwọ́ ẹni, mú kúrò, ọwọ́ ẹni, mú kúrò. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó mú ọwọ́ ọ̀tá kúrò ní ara rẹ̀. Ọwọ́ tí ò fẹ́ kó o ṣe rere, ọwọ́ tí ò fẹ́ kí o ṣe rere, ọwọ́ tí ń yọ ayé rẹ lẹ́nu, ọwọ́ ẹni bí láyé, Olúwa mú kúrò. Ọwọ́, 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 ọwọ́ àmàsátàlíà màtọ́líàbà mẹkàpladàbà màsútàlíà màsọ́tòlíà. Ọba Ọlọ́run, gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọwọ́, ọwọ́, ọwọ́ agbára, ọwọ́, ọwọ́, ọwọ́ agbára la fi gbà wọ́n ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn ọmọ Fáráò wọ́n ṣègbé ó sì kún òkun pupa. Ó ọwọ́, ọwọ́, ó yá o, ọwọ́ agbára la fi gbà wọ́n ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn ọmọ Fáráò wọ́n ṣègbé sínú òkun pupa. Ọwọ́, ọwọ́, ọwọ́ agbára, ọwọ́, ọwọ́ ìtúsílẹ̀, ọwọ́ ìdáǹdè Olódùmarè, ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ agbára sẹ́, ọwọ́ ìwòsàn. Ó yá, ọwọ́, ọwọ́ o, ọwọ́ Olódùmarè, ọwọ́ agbára la fi gbà wọ́n ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn ọmọ Fáráò wọ́n ṣègbé nínú òkun pupa. Alámì òkun já nípa ọ̀nà rẹ̀, alámì òkun já nípa Orúkọ Jésù. Olúwa fi ọmọ ńlá rẹ gbá ogun ayé mi lọ lónìí. Ogun tó bá mi wọnú ogun Fáráò, ogun tó bá yàn dé gbẹ̀gbẹ̀rẹ̀ odò ni. Ogun má pa àwọn ogun kan wà pé kò fẹ́ padà o, àfi tọ́lọ́ bá le, àfi tí Ọlọ́run bá lé ogun yẹn, kó bá lé wọgbó tó lé wọ̀gbẹ́. Àwọn ogun kan wà, ogun mẹ́lọ ni, wọ́n wá dúró ni, wọ́n wá dúró ni. Àwọn ogun máa ń lọ, ogun tó wá náà wá dúró tó lòun fẹ́ fa ayé rẹ̀ ṣe ibùjókòó. Ogun máa ń lọ tó lòun ò ní lọ sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi agbára lé jáde lónìí. Ogun ńlá táì máa fà táì, ogun tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi sẹ́, ogun tí ò fẹ́ kí n ríre gbà. Àṣìbílẹ̀ yóò ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé pé àbá àwọn Yorùbá kọ́ mọ̀ ń bá sọ̀rọ̀ ni, àgàbí tápà mò ń sọ àbí nǹkan kí ni mò ń sọ lẹ́nu. Pàkúrà pàkálí àṣìdàgàbà. Ó pọ̀ orúkọ Jésù lípragadàbò. Ọyẹ ọyẹ, ogun ìwọ́lẹ̀, ogun yẹn ń bá ayé mi fúnra. Ogun tó lóun wá dúró ni, ogun ayé rẹ tó lóun wá dúró, ogun ayé rẹ tó lóun wá dúró, ogun àṣetì tó lóun wá dúró. Màfúrádà gàdàgàdàgàbà. Ọyá ọyá ọyá, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbá lọ lónìí. Ogun ayé mi tó lóun wá fi ayé mi ṣe ibùdókòó, ogun àṣetì tó lóun wá fi ayé mi ṣe ibùdókòó. Àwọn gbàdúrà. Ogun àmúbá ọmọ tí ń ṣe ọ, ò bá pọ orúkọ Jésù. Ogun náà tó lóun wá fi ayé rẹ ṣe ibùdókòó, pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbá jáde. Ẹ gbá ogun ìjáde, ẹ gbá ogun ìjáde. Àgbáwọlẹ̀ ní kẹ́ gbá, àgbáwọlẹ̀ ní kẹ́ gbá, àgbáwọlẹ̀ ní kẹ́ gbá. Ayi makali sira. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ bá mi gbá lágbàwọlẹ̀. Ayi kàlíbà sira. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Gbogbo agbára òkùnkùn tó lóun ti ṣe tèmi pa, gbogbo agbára ènìyàn tó lóun ti ṣiṣẹ́ tán lórí ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ bà iṣẹ́ náà jẹ́. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára òkùnkùn tó lóun ti ṣiṣẹ́ tán lórí ayé mi, iṣẹ́ ta ni a ti parí lórí ayé mi, iṣẹ́ ta ni a ti parí lórí ayé àwọn ọmọ mi, iṣẹ́ ta ni a ti parí nírìn àjò mi, gbogbo ẹ filẹ̀ kúntù ni, kò sí nǹkan kan ní ayé rẹ̀ mọ́. Kòròfo ni ó kàn rìn ni. Ẹjọ́ kó máa rìn, kó máa jambú lẹ́nu. Mà á lì kàlíbà kà pàràdàgàbọ̀ mà tó tòtò lẹ́ka ẹnu ló níbi tí a jàkàrà mà á lè parí pàkàpàkàpà. Ọ̀pọ̀ orúkọ Jésù lìkàdí àdàgàdàbà sòtòlí pragàdà. Gbogbo sẹ́ta ni a ti parí lórí ayé mi o. Óyá óyá óyá, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bà ṣẹ́ náà jẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bà ṣẹ́ náà jẹ́. Ó yá, porúkọ Jésù. Mà tó torí ẹ bá. Ó yá, porúkọ Jésù. Ó porúkọ Jésù, porúkọ Jésù. Kọ́nà kó bá ṣẹ́ òkùnkùn jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bó ṣe ń wọnú àdúrà yẹn, á dáa fún gbogbo ẹ̀yin tí ń ṣe fún Ọlọ́run yẹn. Á dáa fún yín. Ọkàn mi súre fún yín o. Gbogbo ẹ̀yin tí ń bẹ nínú àdúrà yìí tẹ́ ń ṣe fún Ọlọ́run, ọkàn mi súre fún yín pé májẹ̀mú Ọlọ́run kó wà lórí yín, májẹ̀mú àṣẹ Ọlọ́run kó wà lórí ayé yín. Ìwọ tó o ti ń ṣiṣẹ́ yẹn, máa ṣiṣẹ́. Akúkú ń ṣiṣẹ́ fún Ọlọ́run ni. Àtúwà àtúlè lọ káàkiri street káàkiri, ká tó dó sórí íńtánẹ́ẹ̀tì, ká má tún lè pa àwọn èèyàn, ó tún di nǹkan. Hallelujah. Ìkorò jáde o, jáde nínú ayé mi. Àṣetì jáde o, jáde nínú ayé mi. Lórúkọ Jésù o, jáde nínú ayé mi. Jáde, jáde, jáde. Óyá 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 o. Ìkorò jáde o, jáde nínú ayé mi. Àrọ́mọ àrọ́kọ, óyá o, jáde nínú ayé mi. Óyá, lórúkọ Jésù o, jáde nínú ayé mi. Óyá, jáde, jáde, jáde. Agbára àṣetìsẹ́, óyá, ìkorò jáde o, jáde nínú ayé mi. Óyá óyá, àrọ́mọbí o, jáde nínú ayé mi. Àríṣẹ́kọ, lórúkọ Jésù o, jáde nínú ayé mi. Óyá, jáde, jáde, jáde. Óyá, lórúkọ Jésù, ìkorò jáde o, jáde nínú ayé mi. Óyá, lórúkọ Jésù o, jáde nínú ayé mi. Mo pàṣẹ fún ọ o, jáde nínú ayé mi. Óyá, jáde, jáde, jáde. Ohun tó fẹ́ kó máa sọ ni jáde, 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 jáde lórúkọ Jésù. Jáde, jáde, jáde. Ó yá, gbàdúrà. Jáde, jáde, jáde. Àṣetì ní gbogbo ọ̀nà. Jáde, jáde orúkọ Jésù. Jáde, jáde. Gbàdúrà nínú àjò rẹ sẹ́. Jáde, jáde. Ó yá, ó yá, ó yá, jáde, jáde, jáde. Ah! Gbogbo iṣẹ́ tá a ti ṣe sí àgọ́ ara rẹ, jáde, jáde. Iṣẹ́ agbára ìṣẹ̀lẹ̀. Jáde, jáde, jáde. Ó yá, orúkọ Jésù. Jáde, jáde, jáde. Ó yá, jáde, jáde, jáde. Àlejò ló jẹ́, mo ní kó jáde, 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 jáde ní gbogbo ọ̀nà wa sẹ́. Jáde, jáde. Ó yá, orúkọ Jésù. Ó yá, ó yá, jáde. Gbóhùn mi sẹ́, jáde. Ó yá, lórúkọ Jésù. Jáde, jáde, jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Jáde, jáde, jáde. Ó yá, gbàdúrà sẹ́. Jáde, jáde, jáde. Ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Jáde, jáde, jáde. Ogun má ṣe rere. Jáde, jáde. Ó yá, lórúkọ Jésù. Jáde, jáde. Ah! Ogun tí ò fẹ́ kó ojú kó ṣí wa. Jáde, jáde, jáde. Ogun tí ò fẹ́ kó pọ̀ sí. Jáde, jáde, jáde. Orúkọ Jésù. Jáde, jáde, jáde. Ó orúkọ Jésù, ẹ fa ayé mi lẹ̀ o. Ẹ fi ayé mi lẹ̀. Ọ̀nà ò sí fún yín mọ́nú ayé mi má. Ọ̀nà ò sí fún àṣetì nú ayé mi má. Ọmọ ogun àbí tó bá ń fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré, ọmọ ibi tó ti ń ta ọ́ lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yóò wé gélé, yóò wo gbogbo rẹ̀, yóò kun ojú. Ìgbà tó wà láàrin àwọn èèyàn ló ń rẹ́rìn kàkàkàkàkà. Tó bá ti wo kọ́là náà, yóò tún gbé pàtó. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ bá ti dé ọ̀rọ̀ àárín náà, bàbá ti dé ọ̀pọ̀lọpọ̀ àárín àwọn èèyàn nínú àdùn aboyin ayé ogun ẹ̀ inú ẹ̀ báwọn gbogbo nǹkan tó bá ti wọ kọ́nà rẹ̀ lọ, yóò tún bẹ Sátánì àti wọn létí. Ọ̀pọ̀ orúkọ Jésù. Ayi màkàlì sídà. Ó yá, jáde. Ó jáde ní, ó di dandan ní o. Ogun tó fọnú ayé mi lọ́sàn gangan, ogun tá a rán sínú ayé mi, ogun tá a bí mi sínú rẹ̀ ní orúkọ Jésù, ogun tó bá mi rìnrìn àjò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, àní ó jáde ní, ó di dandan ní. Ayé mi ò láyè fún ọmọ. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Ogun tó sọ mí di èrò ẹ̀yìn láyé, ah, màkàrí àsádà. Ogun tó jẹ́ kó wà ń lù, ó kò wà ń lù ní rìgàdí àgàgàbà màkàkà bàríàyà sòtòtòlíà màríàbàgàbà. Ọ̀yá, ọ̀yá. Ogun tó sọ ọ́ di bọ̀dá lu èbó màálì kàríàdà. Ọ̀yá, ọ̀yá. Orúkọ Jésù. Ọ̀yá, jáde, ọ̀yá, jáde. Ogun tó jẹ́ kó róore tọ́ka sí, ogun tó jẹ́ kó róore dàgbà nú ayé rẹ̀, ọ̀yá, orúkọ Jésù. Ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin ọmọ ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ Jésù. Ogun ìjáde, jáde, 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 jáde. Óyá, jáde, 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 óyá, óyá, jáde. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bá ṣe ń gbàdúrà jọ ń gbà ni. Orí mi tí mò ń mi orí bíi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ah, mò ń bọ́ lọ́n sọ tèmi nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló tún fi rìmóòtù ṣeré o, rìmóòtù ló tún fi ń ṣeré. Ọ̀gbà ọ̀pọ̀lọpọ̀ ó máa wà ní àdúrà tó máa fọkàn gbé fóònù. Ó porúkọ Jésù. Àníṣe ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ sẹ́, ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé, ẹ jáde. Màkà pradagabagaba màlí pragadagaba súdẹ̀gẹ̀bọ̀wá. Borúkọ Jésù. Ogun tí ò fẹ́ jẹ́ kí n rí ọ̀nà lọ, ogun tí ò fẹ́ kí n kọjá wọ bí rí mi, ogun adánidúró, ogun adánidúró, ogun amú ayé ẹni mọ́lẹ̀, màsídà kaba, ogun abàtà ayé ẹni jẹ́, màtàdí àgàbà màyó pragàdà mẹsùtẹ̀lẹ̀bà ní orúkọ Jésù.
Ogun, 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 ogun tí dó tì mí, ogun tó dé tì ìrìn àjò mi, tí ò jẹ́ kó orílẹ̀-èdè gbèlú. O ti wà lórílẹ̀-èdè yẹn, o ti wà àwọn tó dé lẹ́yìn yẹn, wọ́n ń gbà. Ogun tó ń sọ fún fáìlì ẹgbẹ́ ó tì sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Màkàkà yàbá, ogun ìjáde, jáde, jáde, jáde. Iná Ọlọ́run wá, iná Ọlọ́run wá, iná Ọlọ́run wá, jó ogun òmíràn. Iná Ọlọ́run, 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 jó ogun òmíràn. Borúkọ Jésù. Iná Ọlọ́run, mo ní kó jó ogun òmíràn. Borúkọ Jésù. Mo fẹ́ kó borúkọ Jésù. Iná Ọlọ́run, mo ní kó jó ogun òmíràn. Ogun tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, ogun tí ò fẹ́ kí n ríre gbà, ogun tí ò fẹ́ kí n lu àlùyọ, ogun pàkàkàpàkàpà, ogun tàbí jáyà àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Ogun abaniláyọ̀jẹ́, ní orúkọ Jésù. Ogun ajínigbé, ogun ajínigbé sọnù, ó yá, ó yá, ó yá wa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Màkàpàdà gàbọ̀ gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Ọlọ́run, má wò mìíràn mọ́. Ó eléyìí tó gẹ́ o, ó pẹ́ tó mo ti ń bà bọ̀ ẹ ò pàṣídà bá kó lè bá sídà. Ó pẹ́. Ogun tó bá ń da ayé ẹni fọ́dún kan, ogun ńlá ni o. Ogun tó bá ń da ayé ẹnu kan, tó bá ń da ayé ẹni fún ọdún kan, ogun ńlá ni o. Oṣù 6 kéèyàn máa go through nǹkan tó ń go through. Ọ̀pọ̀lọpọ̀ kò ń sọdún kan ló ti ń jọ, kò ń sọdún 2, kò ń sọdún 3 tó ti ń kó ayé rẹ mọ́rẹ̀. Màálì àsídà kàlíàdà. Ó dá kí Ọlọ́run kó ṣẹ́ ogun náà lónìí. Ó dá kí Ọlọ́run kó ṣẹ́ ogun, kó Ọlọ́run kó dá sí. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Mo ní kó yọjú sí ogun ayé mi tí ń jà mí, èyí tí ò fẹ́ kí n ríre ṣe, èyí tí ò fẹ́ kí n rí ayọ̀ gbà, èyí tí ò fẹ́ kí n rí ìwé gbèlú. Bó ṣe ń gbé fáìlì yẹn wọlé, wọ́n ń ju fáìlì yẹn padà fún ẹni. Màyà gàbàgàbà. Gbogbo agbá tó fi àmì sí orúkọ rẹ yàkàpá, pé tí orúkọ rẹ bá ti dún létí wọn, kí ire má kàn ọ́. Mẹsìrà kàyẹrà, mò ń sọ̀rọ̀ fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyẹn. Màkàyà sídàbùkù wa. Gbogbo agbá tó fi àmì sí orúkọ rẹ, pé níbi tí orúkọ rẹ bá ti dún, pé kí ire má kàn ọ́ bẹ́ẹ̀. Àlẹ́ kàpá sòdìàbàdìà ròpàkàpà agbára ó yá, ó yá ọ ní orúkọ Jésù. Ọlọ́run, gbé agbára náà mi, bàgbà náà jẹ́ lórí ọ̀rọ̀ mi. Lè prada sotoliada makablada lè pradakata. Ọlọ́run, bàgbà náà jẹ́ lórí ọ̀rọ̀ mi. Ó yá, ó yá ọ, orúkọ Jésù. Ó yá, ó yá ọ, orúkọ Jésù. Ó yá, ó yá ọ, orúkọ Jésù, orúkọ Jésù. Agbá náà kó bàjẹ́. Agbá tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, agbá tí ò fẹ́ kí n rí tèmi, agbá tí ò fẹ́ kí n rí tèmi gbà, agbá tí ò fẹ́ kí n rí tèmi ṣe, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbá náà bàjẹ́. Olúwa, gbé agbá náà mẹ́ ní orúkọ Jésù. Olúwa, bà agbá náà jẹ́. Borúkọ Jésù, borúkọ Jésù, borúkọ Jésù, borúkọ Jésù, borúkọ Jésù. Olúwa, bà agbá ọ̀tá jẹ́ lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Agbára ènìyàn tí ń bínú ògo ayé mi o, Olúwa ṣẹ mọ́lẹ̀. Ológo náà fi ń bínú ẹ. Ó ní nǹkan kan ní ẹni tó bá ní nǹkan kan náà ń bá jà. Níbo náà tẹ fílẹ̀ ní tiẹ̀, níbo láyé ẹ̀ wà? Ṣùgbọ́n nǹkan kan ń bẹ lórí ayé rẹ ni. Mo sọ láàárọ̀, mo ní pé ọ̀pọ̀lọpọ̀ wá wá ayé wọn á ti ní ayé tó ń ta. Ọ̀pọ̀lọpọ̀ mi aláyé ń ṣe òun, màá tún wẹ́ ni pé ayé tó ń ṣe ìwọ bó ṣe wà báyìí. Wọ́n ti ṣe ẹ́ tán wá wá tà, kí wọ́n tún fẹ́ tún ṣe? Kò tún fẹ́ kó tún gbórí sókè nígbà tó ti na ayé rẹ̀ mọ́lẹ̀, tó ti yí mẹ́rẹ̀, tó ń ta ayé rẹ̀, tó ń gùn bí ẹṣin, tó ń gùn, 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 tó ń gùn. Wọ́n tún fẹ́ kí ayé yẹn tó gbà tó ti fọ́ ayé yẹn tán, wọ́n tún fẹ́ kó tẹ̀ tún na orí sókè kó dé ní nǹkan kan láyé. Ayé ọ̀ mi, ọkàn yẹn burú, ó ń ta ló lè mọ̀ ọ́? Àfọlọ́run nìkan ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn yẹn burú jáì, ó ń ta wọn bẹ́ẹ̀ rò ó. Gbogbo agbá tí ò bá mi rore, gbogbo èèyàn ká tí ò bá mi rore, gbogbo agbá tí ò fẹ́ kí n tẹ̀síwájú, wọn bẹ́ẹ̀ rò ó. O ti ń bàbá wọn ṣàánú ẹ ní wọn bẹ́ẹ̀ ṣàánú ẹ wọn. Sátánì ò ń ṣàánú èèyàn, ìwọ ló ní gbà ní. Kò sí àánú lójú rẹ̀. Pàkúrà pàkájà. Ọlọ́run, jẹ́ ayé mi gbà lọ́wọ́ wa. Ọlọ́run, jẹ́ ayé mi gbà lọ́wọ́ wa. Olúwa, jẹ́ ayé mi gbà lọ́wọ́ wa. Olúwa, jẹ́ ayé mi gbà lọ́wọ́ wa. Lọ́wọ́ èèyàn tó di ayé mi mú, lọ́wọ́ èèyàn tó fẹ́ kí n kọjá lọ bí eré mi, Olúwa, jẹ́ ayé mi gbà lọ́wọ́ wa. N fẹ́ kó porúkọ Jésù ti Násárẹ́tì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè yẹn, kọ́lọ́run kó jẹ́ ẹ̀tọ́ rẹ gbà lọ́wọ́ wa.
Kó mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́. Ẹ̀tọ́ mi sẹ́, mú lé mi lọ́wọ́. Ẹ̀tọ́ mi sẹ́, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, ẹ̀tọ́ ayé mi, ó dá kí n di ọlọ́mọ ni. Ẹ̀tọ́ mi ni kí n di ọlọ́mọ. Ẹ̀tọ́ mi ni kí n ní ọkọ. Ẹ̀tọ́ mi ni kí n ṣe rẹ. Ẹ̀tọ́ mi kí ọkàn mi balẹ̀ lórílẹ̀‐èdè yìí. Mo ti débẹ̀ náà, Olódùmarè. Màyà dàbàkàbà. Mo ti gbé ẹsẹ̀ mi sórílẹ̀‐èdè yìí. Ẹ̀tọ́ mi ni kí ọkàn balẹ̀. Ẹ̀tọ́ mi lẹ́nu iṣẹ́ kí n pọ̀ sí ni. Ẹ̀tọ́ rẹ ni kó ṣiṣẹ́, kó róye, kó pàkàkà, kó bá bọ̀ níṣẹ́ ṣe. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ó ti rẹ̀ yín bẹ́yẹn o. Hallelujah. Má jòòrè ẹ̀, má jòòrè ẹ̀. Tógun ẹ bá ṣe, ìyanu ṣẹlẹ̀. Má jòòrè ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti ń mí ẹlẹ́ẹ̀lẹ́ ó. Má jòòrè ẹ̀. Ah, ìjàkadì ní ẹ, ìjàkadì ní ìjà. Jacob kò gbá nígbẹ̀fẹ́. Ẹsẹ̀ rẹ̀ kán. Ọlọ́run yẹn ń tàn. Ó tún nígbà ànísẹ́yìn ò ní lọ. Wọ́n fẹ́ gbé lẹ̀, ìwọ ló ní gbà. Ẹ bá ń gbé, tó o bá sọ dáadáa, wọn ò ní gbé lẹ̀. Ọlọ́run ò bá fọ́ wọn ń gi lẹ́nu, wọn ní gbé lẹ̀. Wọn fẹ́ gbé lẹ̀, ọ̀tá ò fẹ́ gbé lẹ̀. Ìwọ ló ò ní gbà ní, ò ní gbọ́, ò ní gbà. Masata liaba màlúù pradagaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Masitelebo. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ní màá gbà láyé mi, mo fi ege. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Ó yá, èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Ó àdúrà ní màá gbà láyé mi. Ó yá, wó wá ràn mí lọ́wọ́, Olódùmarè bàbá, wánà ayé mi lọ́wọ́. Ó Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde òye o. Bàbá, ṣàánú mi ó wá ràn mí lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, wá ràn mí lọ́wọ́. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Ó yá, ó yá, Èdùmàrè gbéṣẹ́. Ó yá, ó yá, rẹ́pàdàbọ̀. Bàbá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Ó yá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Bàbá Èdùmàrè, gbéṣẹ́. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ee o, ó orúkọ Jésù. Ó sọ fún Ọlọ́run, gbogbo irúgbìn tí ayé gbìn sórí ayé mi tí mú èso ìbànújẹ́ wá, gbogbo irúgbìn àṣetì, ó níbi tí bàbá mi ò bá gbìn, èmi ò fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Gbogbo irúgbìn àmúbọ́, gbogbo irúgbìn àìsàn, ìbànújẹ́, ní orúkọ Jésù, àìtẹ́gbẹ́ àyè àṣìtáyà ètí ayé gbìn sórí ayé mi, Ọlọ́run ògùn eléyìí ó. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fàtú, ẹ fa irúgbìn àṣetì àrọ́mọbítú lórí ayé mi. Ó ní ọ̀nà kí ọ̀nà kó la o, ọ̀nà kì í dín mọ́jọ́ kó má yọ o, ọ̀nà kì í dín mọ́ òrùn kó má fi ògo rẹ̀ hàn. Masada kapakapa yàyọ ṣàdídà bàkàpládà. Ó dá ní orúkọ Jésù, kí ògo ayé mi kó jáde síta. Màgàdà kàpálíà sídà. Ó yá, gbàdúrà. Ó dá ní orúkọ Jésù, kó lu àlùyọ́nù ọdún yìí. Ó dá kó débi ayọ̀ rẹ sẹ́. Ó dá kó gbárí rẹ. Masatalia màtọ́líàbà. Mo fọ̀rọ̀ mi lọ Olódùmarè ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run, gbàdúrà, ìyàtọ̀ kó dẹ́kẹ́ kó dé bá ayé mi. Ó dá kí ayé mi kó tẹ̀síwájú. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing app yẹn, ìjẹ́ ń gbọ́ mi? Tẹ́ ẹ̀ bá ti gbọ́ mi, ẹ jẹ́ kí n tètè mọ̀ o. Hallelujah. Á sórí ọ̀fẹ́ láìpẹ́ yìí. Mo fẹ́ kó gbàdúrà. Ọlọ́run, gbé mú irúgbìn tí ayé gbìn sórí ìrìn àjò mi kúrò. Gbogbo irúgbìn tó sọ ọ́ di aláìmọ́ṣe, gbogbo irúgbìn ètò mú ayọ̀ àwọn ọmọ rẹ kó máa rá bàbà, ẹni tó kàn máa tó ń rá bàbà lójú kan, ní orúkọ Jésù, gbogbo irúgbìn tó gbàgbé ayé rẹ sínú inú aginjù àṣetì, nínú aginjù àmúbọ́, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà. Olúwa, farúgbìn ìtú lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Gèlè táyé wé fún ọ, gèlè ìtìjú táyé wé fún ayé rẹ, Ọlọ́run bá ń bọ́ lọ́rùn mi lónìí o. Olúwa, bọ́ gèlè yìí dànù.
Ẹnìkan ò bá gbàdúrà, gèlè tá a wé fún ayé rẹ, ah, gèlè, gèlè, gèlè ìtìjú, gèlè yẹ̀yẹ́, àǹgàdà ṣúdàgàbà. Ọlọ́run gbé kúrò lọ́rùn mi lónìí, gbé kúrò lórí mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ó yá, gbàdúrà. Irúgbìn àṣetì, màkàyàdà sídà, irúgbìn àmúbọ́, ètò mú èso ìbànújẹ́ wá, ètò mú èso àṣetì wá, irúgbìn tí ayé gbìn sínú ayé mi, ó ní kí bàbá mi ò bá gbìn, ó ní àfàtú gbòǹgbò tí gbòǹgbò. Olódùmarè, fàtú tí gbòǹgbò tí gbòǹgbò ní ìrìn àjò mi sẹ́, ní ìrìn àjò tí mo rìn yìí. Olúwa, fàtú èyí tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ, èyí tí ò jẹ́ kí n rí èmi gbà. Gbogbo agbá tí ń lé olóore jìnnà sí ọ, àmbà sídàbò gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Olúwa, ṣí mi níyè. Gbogbo ẹ̀mí ráyèráyè tí ń jayé mi lógún, ẹ̀ńtán ra níyè akọ̀wà ń bẹ̀ ni gbogbo ìyá máa gbà. Wọ́n ti gbà tákó tó mọ̀ pa wọ́n ti wọ́n ṣe kíní yẹn. Ah, mi ìmọ̀ pọ́n náà ń ṣe. Níbo lẹ wà? Mo gbọ́ náà ni ẹ̀mí tí ń ra ayé rẹ níyè tí ò jẹ́ kó mọ tó ń ṣe láyé. Ẹ̀mí ráyè ráyè ìtáyé fi ń jayé mi lógun tí ò jẹ́ kí n mọ tí ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ráyè, wọ́n ṣe àrà iṣẹ́ àjẹkó wà ń bẹ̀ ni kó mọ̀mọ̀ tó bá ti gbére, wọ́n ti gbére kọjá kó tó mọ̀ pé ah, wọ́n ti tún gbé kíní yẹn kọjá, wọ́n ti gbé kọjá, ah, wọ́n ti gbà, wọ́n ti gbà. Gbogbo ẹ̀mí ráyè ráyè tí ń ra ọ́ níyè tí ò jẹ́ kó mọ ibi tí ó yẹ kó lọ láyé, gbogbo ẹ̀mí ráyè ráyè tí ò jẹ́ kó mọ tó ṣe, èèyàn kó o bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Gbogbo ẹgbẹ́ tí ń ya ayé mi níre, tó ń ra ayé mi níre, ní ayé mi ní tó ń ra ọ́ níyè tí ò jẹ́ kí ire kó jẹ́ kó mọ tó ṣe, gbogbo ẹ̀mí ráyè ráyè ràpálì àsíra ìtayé fi jayé àwọn ọmọ òmírògùn, orúkọ Jésù, ẹ̀yin ogun ẹ bá gbà náà jẹ́. Gbogbo ẹ̀mí ráyè ráyè èyí tí ò fẹ́ kí n wọ bí ayọ̀ mi lọ, èyí tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, èyí tí ò jẹ́ kí n mọ tí ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ tí ń ṣe, gbogbo yẹn sì ń kọjá lọ bàkúrà bàkàpà lónìí. Gbogbo ẹ̀mí ráyèráyè tí ń ra ọ yẹ, tí ń ra ọ níyè, tí ò fẹ́ kó mọ tó ṣe láyé, àpàkàkà gbàgàgàdàlà màwúrà bàgàbà, lónìí, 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 gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà. Oúnjẹ ojú oorun, dákẹ́ lórí ayé mi o. Mi jẹ oúnjẹ àṣetì mọ́. Ní oúnjẹ ojú oorun, ẹni tí ń gbé jẹ, tí ń gbé, tí ń gbé, tí ń gbé gbọ̀ngbọ̀n, oúnjẹ ojú oorun, dákẹ́ lórí ayé mi o. Oúnjẹ ojú oorun, dákẹ́. Oúnjẹ ojú oorun tàbí ń ba ayé rẹ, tàbí ń ba ayé rẹ jà, mi jẹ́ máa o. Mo bá Jésù jẹun látòní lọ ní kàpásìtà. Ìwọ oúnjẹ ojú oorun ìta yìí fi ń jẹ ayé mi lógun, èèyàn kan ò bá gbàdúrà ní orúkọ Jésù. Oúnjẹ ojú oorun ìta yìí fi ń yọ ayé mi lẹ́nu, oúnjẹ ojú oorun ìta yìí fi ń yọ ọ̀nà mi lẹ́nu, oúnjẹ ojú oorun, ó jẹ́ dákẹ́ o ní orúkọ Jésù. Masataliaba mayabagaba mayabagaba o sẹtẹlẹbọ repakapagaba. Óyá, óyá, agbá náà kó bàjẹ́. Mi ìjọ ń jẹ àṣetì mọ́, mi ìjọ ń jẹ ìbànújẹ́ ní orúkọ Jésù. Masọtòlíàbà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, ó yá o, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, ó yá o. Ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Ó yá o, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o bàbá. Ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀. Ẹlẹ́rù ni ó gbẹrù ayi rábà kàtàlíàrà ó ṣàtàlíàrà. Ẹlẹ́rù ni ó gbẹrù rẹ̀ sẹ́ lórúkọ Jésù. Ẹni tó di ẹrù ọ̀ràn ní ó gbé, ẹni tó gbẹ́ kòtò ní ó jì sí kòtò rẹ̀ lórúkọ Jésù. Ìwọ bọ́ lórúkọ Jésù. Olùwàlúyọ lórúkọ Jésù. Ọ̀nà là fún ọ lórúkọ Jésù. Ìrédé ayi lórúkọ Jésù. Gbàrètì rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, akórèdékòdé, ó yá, ragata yagaba. Agbá Ọlọ́run sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Rapatayaba lórúkọ Jésù. Ó yá, gbàrètì rẹ sẹ́. Ó yá, ó bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ó yá.
Ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹrù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀ rẹ̀, ó yá bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀, ó yá gbàdúrà. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ̀, ọ̀tá rẹ kó gbé sá. Bẹ̀rẹ̀ gbé, ọ̀tá rẹ kó gbé. Ẹ̀ ó porúkọ Jésù. Ẹrù táyé dì fún ayé mi tí ò jẹ́ kí n rọ̀ lọ, ẹrù tó fa ayé rẹ sẹ́yìn, ẹrù tí ò jẹ́ kó débẹ̀, gbogbo ẹgbẹ́ rẹ jù ẹ́ lẹ́ni. Ẹrù ọ̀ràn táyé dì sí ayé ẹ tó sọ ẹ́ di aláìmọ̀ṣe ènìyàn láyé. Ẹ kò mọ̀ ṣe níbo ni ẹ má dá lóòjọ́, kò mọ nǹkan kan tú kúrùtù ni, kò mọ nǹkan kan. Ẹrù tó sọ ẹ́ di aláìmọ̀ṣe ènìyàn, bẹ́ẹ̀ ni ọpọlọ sì ń bẹ lórí rẹ o. Bàwùlà báyìí bá sídà kàwá áì màkàrí àsádà. Ẹrù táyé dì fún ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù tí ò jẹ́ kí n rọ́nà lọ láyé. Ẹgbẹ́ ẹrù yẹn lánàá màwúrà bàkáyà, ó yẹ ẹgbẹ́ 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 ẹ kàpálù sídà. Ẹrù táyé ń gbé fún ọ lójú oorun, màáyé bàkàbàràdà. Mo ní ẹrù táyé ń gbé fún ọ lójú oorun, tí ayé gbé sí ayé rẹ, tó gbé sí ìrìn àjò rẹ, orúkọ Jésù, èmi kọ ilé iṣẹ́, mo kọ ilé, ó di èèwọ̀ fún mi, ó yá mi gbé mọ́ o. Ẹrù àkàpàdàdà ọmọ náà ń gbọ́ orúkọ Jésù, ònìyàn kò bá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ní ìṣẹ́jú 12, 12. A ní ìṣẹ́jú 12 aṣòro ọ̀fẹ́ lágbá Ọlọ́run. Hallelujah. Mo fẹ́ kó o múra sí àdúrà yìí. Ìdí tí mo fẹ́ ní kó o gbàdúrà ní kó o lè ṣe rere. Mi nídìí kan kò ní tó bá ti dáa fún ẹ, ọkàn á balẹ̀. Tí Ọlọ́run bá ti gbà lọ́wọ́ ogun tó ń jà ọ́, wàá rí pé wàá ṣe àṣeyọrí. Ohun tẹ́mi mọ̀ nìyẹn o. Èèyàn láti kọ́kọ́ bọ́ lọ́wọ́ ogun náà. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì ó gbáre Sátánì. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fẹ́ ṣoore fún ẹ, Ọlọ́run fẹ́ ṣoore fún yàn. Ọlọ́run má jẹ́ kí n ṣe kíní yìí o, tí n bá ṣe kíní yìí, àwọn tó máa nà parí. Ọ̀pọ̀ mi àdúrà tá a gbà mi, àwọn àgbà má jẹ́ tí ń ṣe, torí mọ̀ pé àwọn ilé ò jẹ́ kó gbádùn ẹ̀. Ọlọ́run mọ̀ pé Dáfídì ò lè gbádùn ìjọba rẹ̀, ó dẹ kó mú Sọ́ọ̀lù kúrò. Ó yá, Olúwa mú wọn kúrò lọ́nà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹni tó dúró síwájú ọ̀nà mi, Olúwa mú kúrò ní ọ̀nà. Ẹni tó dúró síwájú ìṣeré mi, Olúwa mú kúrò ní ọ̀nà. Ẹ̀yin ogun ọ̀run, ní òru èní, ó yẹ mú kúrò, ẹ mú kúrò ní ọ̀nà sẹ́. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ dòkè gbé sọ pé ní orúkọ Jésù pé wọ́n sọ fún òkè kó ṣìdí, ó yóò sì ṣídìí. Gbogbo èèyàn tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ayé rẹ̀, àwọn tó sọ̀rọ̀ wọn di òkè, àwọn tó sọ̀rọ̀ wọn di ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ òkè ńlá àti ìwọ òkè kékèké, ìwọ òkè àṣejì, ètò dọ́síwájú mi rèkàbálì àṣà, ó yẹ ṣídìí. Mẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù, ìwọ òkè ṣídìí pọ̀rúkọ Jésù, ìwọ òkè ṣídìí pọ̀rúkọ Jésù. Ó yẹ ọmọ bọ́lá lẹ́gbàdúrà, ìwọ òkè ṣídìí, màráàlì kárí sáyà ní orúkọ Jésù, ìwọ òkè ṣídìí, màyàgàbàrà lè pragàdà orúkọ Jésù, ìwọ òkè ṣídìí, ó yá ṣídìí lórí ayé mi. Ó yá, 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 ó yá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Òye kan gbàdúrà. Omi ìkorò kó jìnnà sórí ayé mi látòní lọ. Mi ì gbúdọ̀ mú, ìran mi ò gbúdọ̀ mú omi ìkorò, mi ì gbúdọ̀ mú o, ìran mi ò gbúdọ̀ mú ayé mi. Wọ́n fún fẹ́ fún Jésù mu ẹ, wọ́n fún Jésù ọtí kíkan ni wọ́n gbé fún mu kó mú. Bàbá gba kínní yẹn mu, wọ́n ní tiwẹ́ má jẹ́ mú o. Omi ìkorò mi ì gbúdọ̀ mú. Gbẹgbẹ ìjàntẹ́ kò dára ó ní, ṣùgbọ́n omi ṣá, omi sì korò, ìbànújẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Omi ìkorò mi ì gbúdọ̀ mú, ìran mi ò gbúdọ̀ mú. Mo kọ̀ ọ́ ẹ pàṣádà, èmi kọ́ mo ní, ìran mi kọ́ ló ní. Ní orúkọ Jésù, omi ìkorò mo kọ̀ ọ́, mo kọ̀ lórí ayé mi sẹ́mi gbúdọ̀ mú. Orúkọ Jésù, mi gbúdọ̀ mú. Gbogbo tó ń bà mí ló jẹ́, ó dá kó dópin. Gbogbo tó ń jí ayọ̀ mi lọ, ó dá kó dópin. Orúkọ Jésù, ọ̀nà àbáyọ̀lá màsídàbà màtálíàdà ó ṣàtàlíà ó ṣìdàbà mẹ́líàdàbà kúrabà tìdè àsídà mẹ́tọ́tọ́líàbà màtàtàlíà. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, ó bẹ̀ síbi ohun tó fẹ́. Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Mo ní Ọlọ́run mi, mo ní tinútinú ni kò ràn mí lọ́wọ́. Mo ní gbé mi ṣe kòǹgẹ́ o, olóore mi. Ọlọ́run mi, Ọlọ́run mi, tinútinú ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, ó ní tinútinú ni kò ràn mí lọ́wọ́ o. Gbé mi ṣe kòǹgẹ́ olóore mi. Ìkọ́ ọ̀rọ̀ mi ò dá níyànjiyàn. Ọmọ Ọlọ́run ṣe o láyé mi o. Ó kọ òun ní òun kọ́, òun ní òun kọ́. Jẹ́ kọ́rọ̀ mi darí yànjiyàn. Bàbá, ọmọ Ọlọ́run ṣeun láyé rẹ o. Ó kọ yọyọ òun ní òun kọ́, òun ní òun kọ́. Jẹ́ kọ́rọ̀ mi darí yànjiyàn. Bàbá, ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ bàbá o, òun kọ́, òun ní òun kọ́. Ọlọ́run àyà ìyá bàbá. Ìwọ tó ń béèrè fún ìwòsàn, lọ gbé omi dání. Rákàtàbàtàyà. Wọ́n ní ìwọ tó ń béèrè fún ìwòsàn, lọ gbé omi dání. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Ìwọ tó ń béèrè fún ìwòsàn, gbé omi dání lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára jíǹde yóò wọnú omi yẹn lọ. Rẹ́bàtà ní arabọ́ sì tán ní o. Òun ni òun kọ́. Jẹ́ kọ́rọ̀ mi darí yanjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Ó gbàdúrà, mo fẹ́ kó gbómi dání o. Wọ́n tó ń ṣàìsàn ní àgọ́ ara yẹn. Mo gbàdúrà fún agbára àjíǹde, agbára tí ń wòyàn sàn, agbára tó wọnú Básáìdà lọ tó wọ̀ tó sàn, agbára tó wọnú Jọ́dánì lọ tó mú ìwòsàn wá, agbára ńlá tí ń lé àìsàn jáde. Mo pàgbà àṣẹ Ọlọ́run sínú omi yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó ń ṣe àìsàn yẹn, omi yẹn kó já takàtàlíà síta, kó já gbogbo èdè dànù lójú ẹsẹ̀, kó já gbogbo èdè dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí kó o sàn. Mo ní kó o sàn, gba ìmúláradá. Mo ní kó o sàn, ayé rẹ kó sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Láti ọ Monday lọ, á bẹ̀rẹ̀ sí gbàdúrà, á gbàdúrà láti Monday lọ. Mo ní pé kó lọ wá kọ́kọ́rọ́ dání, kọ́kọ́rọ́, lọ mú kọ́kọ́rọ́ dání láti Monday. Mo fẹ́ kó wá ohun tó ń gba Ọlọ́run gbọ́ fún, ohunkóhun tó bá ń gba Ọlọ́run gbọ́ fún. Mo fẹ́ kó mú kínní yẹn sọ pé ọkọ ni ìyẹn kò wá yé mi, Olódùmarè o. Ẹni tó máa ń gbàdúrà fọ́kọ yóò lọ gbé àwòrán ẹnìkan wá ní bàbá, ìyẹn ò yé mi o. Hallelujah. Ohunkóhun tó bá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, ohun tó bá jẹ́ símbọ̀, ohun tó ń gbọ́ ọ̀lẹ́ báwo yẹn fẹ́ ṣe yẹn? Ẹ o lè kọ́ dání ọkùnrin ọkọ, torí mi ò kó o lè gbé àwòrán aláwòrán wá kó lọ́kọ rẹ rèé. Èmi ò mọ bóyá fẹ́ ṣe yẹn, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Hallelujah. Ìwọ tó ń bá ń wọ́ ọmọ, o lè gbé Ọlọ́run, ohun tí mo gbọ́ Ọlọ́run gbọ́ fún rèé. Ìwọ tó ń wá ọkọ̀, tó ń wá ọkọ̀, tó ń wá ilé, ohunkóhun tó bá ń wá yẹn, mo fẹ́ kó mú kí yẹn dání nínú àdúrà yẹn. Àdúrà ọjọ́ 3 ni. Á bẹ̀rẹ̀ láti Monday. Àdúrà ọjọ́ 3 ni. Á bẹ̀rẹ̀, á sì gbàdúrà, gbàwẹ̀ sí pé ìwọ Ọlọ́run, ohun tí mo gbà kó mo gbàgbọ́ rèé, kọ́kọ́rọ́ yìí, kọ́kọ́rọ́ rèé, fún mi ní kọ́kọ́rọ́ ohun tí mo gbàgbọ́ yìí tí mo mú wá yìí. Ọlọ́run á sì yọ̀ǹda rẹ̀. Olúwa ní ká gbà á. Tó bá di at one point, mo rí pé amúkíní àti kọ́kọ́rọ́ yẹn aṣọ papọ̀, ó ń padà, ó ń padà, ó ń padà. A rí pé aṣọ kìíní yẹn papọ̀. Tó bá di one time, a máa so àníṣe kọ́kọ́rọ́ kìíní ìṣe. Mo ní kó yọ̀ǹda rẹ̀ fún mi. Kọ́kọ́rọ́ ilé rè, kọ́kọ́rọ́ ni, yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ o, chair for marriage, hallelujah. Ah, okay, chair for marriage o. Èmi ò mọ̀ yẹn o. Chair for marriage, it's okay, it's okay. Ayérayé, báwo ti fẹ́ ṣe yẹn? Hallelujah. Olúwa ṣeun, hallelujah. Ó lè jó, ó lè ṣe àwòrán ọkọ, hallelujah.
Kó o tún mú ohun méjì, àwòrán fún ara rẹ, kó kọ́kọ́ sí, kó sì korúkọ ara rẹ. Bẹ́ẹ̀ ni, kó ya àwòrán, kó korúkọ kọ ọkùnrin tí mo gbọ́ Ọlọ́run gbọ́ fún, kó sì kọ ara rẹ, kó wá mú ohun, kó fi àmì tó so wọ́n papọ̀ sí. Bẹ́ẹ̀ ni, ohun tó gbàgbọ́ ni pé ìwọ Ọlọ́run, èmi rèé àti ọkọ mi tí mo gbàgbọ́ rèé ní orúkọ Jésù. O lè mú àwòrán rẹ, kó fúnra rẹ kó draw ọkùnrin yẹn. Máa lọ mú picture ẹnìkan, máa lọ gbé picture ẹnìkan kan wá kọ́kọ́ gbé sí tí. Hallelujah. Kó mo ẹni tí mo kó kọ ọkùnrin sí, ọkùnrin tí mo gbàgbọ́ rèé, kò sì kọ orúkọ ara rẹ pé Ọlọ́run, kọ́kọ́rọ́ ìgbéyàwó, Olúwa mú lé mi lọ́wọ́. Tó bá jẹ́ sàfitíkẹ́ẹ̀tì ni, kọ́kọ́rọ́ ohun tí mo gbàgbọ́ rèé, ó yá, yọ̀ǹda rẹ̀ fún mi. Hallelujah. Ìyanu àṣìṣe lórí ayé ẹ̀ sọ láti Monday lọ, á bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn, á bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn. Hallelujah. Á bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn láti Monday. Lágbá Ọlọ́run, máa fi àkókò lẹ̀ fún ti Yorùbá. Sọ pé táwọn òyìnbó náà ti wà, máa fi àkókò lẹ̀ fún ti Yorùbá yẹn. Wọ́n pé ìyanu àṣìṣe rẹ̀. By Saturday, màá lè fún wa ní details láago 9. O Saturday yìí làkókò ayọ̀ mi. Saturday yìí làkókò ayọ̀ mi. Wọ́n ẹni tí wà náà dúró, àkókò ayọ̀ mi láago 9 àárọ̀. Aago 9 nìyẹn ní àárọ̀. Ní àkókò wa ń bì la máa gbàdúrà yẹn. Aago 9 ní àárọ̀ la máa gbàdúrà yẹn. Láago 9 la gbàdúrà yẹn, láago 9. Ọ̀pọ̀ Ọlọ́run á sì ṣe ìyanu ní Saturday nílé ìjọsìn wa, 3450 Cherry Lane, no, not Cherry Lane, Laurel Fort Meade Road, Suite 200. Hallelujah. Ẹ bá ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, gbogbo agbára dín lọ́wọ́ lọ́jọ́ yẹn, gbogbo agbára tó ń díyàn lọ́wọ́ lọ́jọ́ yẹn, kọ́lọ́run kó mu kúrò. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára, ẹ bá ń sọ fọlọ́run, gbogbo agbára dín lọ́wọ́ tí ò fẹ́ ká ṣe ohun tẹ́ ká ṣe lọ́jọ́ yẹn, kọ́lọ́run kó mú agbára dín lọ́wọ́ kúrò. Èèyàn kíyàn tí ń yọ wá lẹ́nu, kọ́lọ́run kó lè jìnnà ní orúkọ Ọlọ́run, kó tilẹ̀kùn mọ́ wọn. Gbogbo yẹn bá ń gbàdúrà rèpàtó lè káyà ṣàtàlíà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Nawọ́ rẹ sókè, ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo èèyàn, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tí gbogbo rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, àkókò àwọn èèyàn tó ní orúkọ Jésù. Ire tán béèrè, Olúwa mú lé wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa yọ̀ǹda rẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀. Mo béèrè fún ìyanu lọ́wọ́lọ́wọ́ báyìí ní ayé ẹnì kankan tí ń bẹ ní àdúrà yìí. Mo béèrè fún ìyanu agbára, mo béèrè fún ìyanu àṣeyọrí, ìyanu ìtúsílẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀. Ó bá fọhùn jáde kó béèrè ní orúkọ Jésù. Ohun tó ń béèrè yẹn, ẹ̀yin ogun rẹ bá mú lé wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó járe rẹ gbà fún ọ ní gbogbo tó bá ta gbé sí, kọ́lọ́run kó wárí fún ọ, kó lu àlùyọ, kó ṣàṣeyọrí. Gbogbo yẹn, mo gbàdúrà fún yín, ẹ̀ ní wá lásán. Ọlọ́run o, mi àlì sídà bá kálí sídà. Ọlọ́run ìpè mà àlì kálí bá sídà kálí bá sídà ní orúkọ Jésù. Àwọn èèyàn rèé, wọ́n ti dé o, iṣẹ́ rẹ sì rèé, ó yá, fara rẹ hàn o ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú mi àfúradà kàpálì sídà, mo dónú májẹ̀mú ọ̀rọ̀ rẹ lónìí níwájú àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ó yá, gba iṣẹ́ rẹ ṣe nínú ayé ẹnì kankan, kọ́ lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run, pé wọ́n ọba tí ń gbọ́ àdúrà, pé wọ́n abániṣe òde ọ̀run, aláṣepé, aláṣeyọrí ní orúkọ Jésù. Ọlọ́run, àwọn èèyàn ti dé, Olúwa yọjú sí wọn. Bàbá arúgbó ọjọ́ ni Mahali Kataria, àgbàlagbà má pàdé òye, bàbá agbára rapami sídà ní orúkọ Jésù, yọjú sí ayé wọn ní orúkọ Jésù. Ó yá, yọjú sí wọn lónìí, kó gbé ogun wọn mẹ́, kó tẹrí ogun wọn bá. Gbogbo orúgbìn òkùnkùn tí ayé gbìn sórí ayé rẹ, ètí mú èso ìbànújẹ́ wá, ní orúkọ Jésù, kó pọ̀ wá. Ó yá, Olúwa fàtúwà. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí, ohun tó bè lónìí níwájú Ọlọ́run alààyè, ó yá, kó rí gbà, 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 kó rí gbà. Ọ̀nà kó là fún ọ, kó lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Jẹ́ ká fi sọ́kàn ohun tó ń bọ̀ wájú wa Saturday and láti Monday. Saturday láago 9 Eastern Time and láti Monday la bẹ̀rẹ̀ àdúrà yẹn. Ọlọ́run àrọ̀ by Saturday màá lè ṣàlàyé fún wa better bá a ṣe máa gbàdúrà nípa máa ní ti Yorùbá section lọ́tọ̀, àdàmà ní tèyìnbó lọ́tọ̀ ni àdẹ́gbàwẹ̀. Hallelujah. Ọ̀pọ̀ ìyanu á sì ṣẹlẹ̀, ohun ẹ̀rí ńlá yóò ṣe inú ayé rẹ̀. Wọ́n tó bá fẹ́ ràn iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, ẹ lọ sí FC Ministry, fceministry.org on our website. Ẹ lọ síbẹ̀. Hallelujah. fceministry.org or See, Cash App or something like that. 2405932570. Hallelujah. Mo gbàdúrà ní orúkọ Jésù, ire kó kàn án ní orúkọ Jésù, ó yá kọjá lọ sínú rẹ̀. Gbogbo agbára tí ń lojú àlá láti jírí rẹ gbé, Ọlọ́run tilẹ̀kùn mọ́. Gbogbo èèyàn kéèyàn tí ń lojú àlá láti jírí rẹ gbé, Ọlọ́run tilẹ̀kùn mọ́ wọn ní orúkọ Jésù. Ẹni tí ń yàgbẹ́ sórí ayé rẹ, ní orúkọ Jésù, ẹni tí ń yàgbẹ́ sórí ayé rẹ ní ali sida katalia, ètí mí ìtìjú wá sórí ayé rẹ lónìí, ní orúkọ Jésù, orúyàn bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ṣẹ́ lógun. Ẹnikẹ́ni ètí ń yàgbẹ́ sórí ayé rẹ, mò ń sọ̀rọ̀ báyìí o, ẹnikẹ́ni tí ń yàgbẹ́ sórí ayé rẹ, ètí mú ètí ní ìtìjú wá, ní orúkọ Jésù, ní kàpráda kàpá sàtàlíàdà, ní orúkọ Jésù, kò gbúdọ̀ dìde má líkà àfàtàlì, ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ. Ayé rẹ ò ní lẹ́gbin mọ́. Mo gbàdúrà fẹ́nìkan, àwòrán ẹni tí ń yàgbẹ́sẹ́ sórí ayé rẹ, ayé rẹ ò ní ní ẹ̀gbin mọ́ ní orúkọ Jésù. Ayé rẹ ò ní ní ẹ̀gbin mọ́. Mo pa ní àṣẹ ni, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Mo ní ayé rẹ ò ní ní ẹ̀gbin mọ́ ní orúkọ Jésù. Ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ ogun yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tètè ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, kó máa bá wa gbé, kó máa bá ọ lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú lórí ayé rẹ, kó kọjá lọ síbi rè. Ohun tó gbà ládùúà lónìí, ní orúkọ Jésù, kó farahàn fọ́. Ò ní gbàgbànú àdúà, àṣetì ò ní mú ọ. Rìpálì sídà ròtàlí àgàbà, ní orúkọ Jésù, kó oríire tiẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó lẹ́nu ọpẹ́, kó lẹ́nu ìyìn. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà o. Àdúrà ẹni tí mo fẹ́ aago yẹn mi gbàgbé o. Ó dákẹ́ ara aago yẹn, á sì jọ gbàdúrà lórí aago yẹn ni. Olúwa ní gbogbo ìjọba ti gbọ́ ní pé aago yẹn dún, ìyanu á ṣẹlẹ̀ létí wọn. Hálà káàrí bá sódà, ìyanu á ṣẹlẹ̀. Hallelujah. Lágbá Ọlọ́run, kó tó di àdúrà tó ń bọ̀, máa make sure pé aago yẹn ti bíbí gbogbo á sì jọ gbàdúrà sí, gbogbo á máa jọ gbàdúrà sí aago yẹn ni. Ìyanu á sì ṣẹlẹ̀. Gbogbo yẹn tó bá ti gbọ́ aago yẹn, tí aago yẹn dún létí ẹ, ó dẹ̀ kó gbọ́, kó gbọ́rò ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o.